Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Gẹ́gẹ́ bí aláyọ̀ àṣà ti àṣálẹ́ ní.
As the one who is rejoicing tonight.
Gẹ́gẹ́ bí ẹni tó máa rí àánú gbà ní àṣálẹ́ tí òní.
And you that you receive mercy tonight.
Gẹ́gẹ́ bí ẹni tí àánú máa fọ̀n fún ní àṣálẹ́ yìí.
And the person who mercy is going to speak for tonight.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
A kí wa káàbọ̀ sí Yorùbá Prayer ti àṣálẹ́ òní.
I welcome us into Yoruba Prayer Line tonight.
Ó gbà ní àdúrà ní àṣálẹ́ yìí.
I pray for you,
Ayọ̀ ti àṣálẹ́ yìí.
your joy tonight,
Ìbùkún ti àṣálẹ́ yìí.
and the blessings tonight,
Agbára àjíǹde ti àṣálẹ́ yìí.
and the power of resurrection tonight.
Lórúkọ Jésù, ó máa ṣe ìyanu ayé wa o.
In the name of Jesus, shall do a miraculous things in our life, and we receive the mercy.
A dẹ̀ máa rí àánú náà gbà. Ẹ jẹ́ á porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Let's call the name of Jesus once,
Ká wá orin ọpẹ́ kan kọ sí ọba ọba ní àṣálẹ́ yìí.
and let's sing a joyful song to the Lord.
Ọlọ́run tó mú wa rí Sunday ọjọ́ tí òní.
God will make us see today's Sunday,
Tó jẹ́ ká rí ọdún àjíǹde ti ọdún ti èní.
and today Resurrection Sunday.
Ọ̀pọ̀lọpọ̀ lájọ́ ṣe ti ọdún tó kọjá.
A lot of people celebrate this day last year, and they are no more today.
Tó jẹ́ pé kò sí láyé mọ́. Olúwa mú àrẹ́jọ́ tí òní.
And the Lord makes us to see today.
Kò bá wa nínú ìbànújẹ́.
It did not mix us in sadness.
Kò bá wa nínú ẹkún.
Neither did it meet us while we cry.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus once.
Orin ọpẹ́ la fẹ́ kọ ní àṣálẹ́ yìí.
We want to sing the song of thanksgiving tonight.
Láti fi dúpẹ́ lọ́wọ́ bàbá yìí pé Olúwo ṣé o.
Give thanks to God, our Lord, we thank you for your grace and your mercy in our life.
Fún oore ọ̀fẹ́ rẹ àti àánú rẹ nínú ayé mi. Ẹ gbàdúrà ọpẹ́ orúkọ Jésù.
In the name of Father, let's sing the song of thanksgiving.
Bàbá mi ò ẹ ká kọrin ọpẹ́, orin ọpẹ́. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Wíwá tí mo wà láyé, agbára mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ, ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ ká jọ kọrin yìí.
Let's sing this song together.
Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, Ọlọ́run alágbára. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, ẹ tún ti ṣe yí àmọ́ pẹ́ wá. Bàbá, bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, Ọlọ́run alágbára. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, ẹ tún ti ṣe yí àmọ́ pẹ́ wá. Olúwa, bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, Ọlọ́run alágbára. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, ẹ tún ti ṣe yí àmọ́ pẹ́ wá. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, ẹ sọ̀rọ̀ wá di ayọ̀. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, ẹ tún ti ṣe yí àmọ́ pẹ́ wá. Olúwa, bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, Ọlọ́run alágbára. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn, ẹ tún ti ṣe yí àmọ́ pẹ́ wá. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus,
Ọba àmà ní àṣálẹ́ yìí, a gbórúkọ rẹ ga fún àánú tá a rí gbà, fún oore ọ̀fẹ́ yín.
Lord of Lord, we thank you and we exalt your name for the mercy we've received and for your grace.
Wípé ẹ jíǹde ní ọjọ́ kẹta, wípé ẹ kú fún lórí igi àgbélébùú, ẹ jí ní ọjọ́ kẹta.
That you rise up on the third day and you died for us on the cross. You will resurrect on the third day.
Ẹ jẹ́ kí ojú akóró ọjọ́ tí òní, tá à ń ṣe ìrántí ọdún àjíǹde lọ́jọ́ tí òní.
And you let us witness today in remembrance of the resurrection day.
Ọ̀pọ̀ lájọ ṣe ti ọdún tó kọjá tó jẹ́ pé kò sí láyé mọ́.
A lot of people celebrated yesterday and they are no more.
Ẹ dá wa sí àtọmọ àtaya.
Preserve us and our family.
Ẹ dá ẹbí wa sí.
You preserve our family.
Wọn ò ṣọdún tòní lẹ́yìn wa.
They did not celebrate this year at our back.
Ọlọ́run kò gbọ́ ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Olúwa ẹ gbà yìn wa.
Lord, accept our thanks.
Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè tako oore wa ní àṣálẹ́ yìí, ká má rí àánú gbà.
Every sin that will antagonize our blessings for we not to receive mercy.
Olúwa ẹ dáríjì wá.
Lord, forgive us.
Olúwa ẹ dáríjì wá.
Lord, forgive us.
Olúwa ẹ dáríjì wá.
Lord, forgive us.
A ti dé ní àṣálẹ́ yìí.
We have arrived tonight.
Agbára tí máa ń gbọ́ àdúrà.
The power that answers prayers.
Agbára tó máa ń fi àṣẹ sí àdúrà.
Power that put answers to our prayers.
Ní àṣálẹ́ yìí, Olúwa ẹ gbé wọ̀ wá.
Tonight, Lord, empower us.
Olúwa ẹ gbé wọ̀ wá.
Lord, empower us.
A bèrè fún àánú ní àṣálẹ́ yìí.
We ask for mercy tonight.
Lórí gbogbo àdúrà tá ó gbà.
Over all the prayers we be praying.
Àánú Olúwa dá wa lóhùn àdúrà wa o.
The mercy of the Lord. Answer us tonight.
Agbára àjíǹde.
The power of resurrection.
Gbogbo orin tó ti dòkúnú ayé wa.
Everything that is dead in our life.
Fún ẹnìkan tó ní àmì lámìta ṣe.
For all individuals that can say
Nínú àdúrà tí àṣálẹ́ yìí, àwọn ohun rere, àwọn ọjọ́ ayọ̀, àwọn ìbùkún tó ti dòkúnú ayé ẹnìkọ̀ọ̀kan wa.
in tonight's prayer. All the goodness, all the days of joy, all the blessings that is dead in our life.
Agbára àjíǹde ní àṣálẹ́ yìí, fún ẹ tó rí àmì mẹ́ta ṣe, ó yá jí wọn dìde.
The power of resurrection tonight. For everyone that can say amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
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 A ti wà ní ìpele àdúrà àkọ́kọ́, èyí tí mo pe àkórí rẹ̀ ní
Of which I've titled,
ọ̀tá mi má yọ̀ mí.
My Enemies Do Not Mock Me.
Don't rejoice against me. Ọ̀tá mi má yọ̀ mí.
My enemies don't rejoice against me.
Ẹ já lọ sínú ìwé Míkà
Let's go to Micah.
orí keje ẹsẹ̀ kẹjọ. Míkà 7:8.
Micah 7 verse 8.
Má yọ̀ mí ìwọ ọ̀tá mi. Nígbà tí mo bá ṣubú, èmi ó dìde. Nígbà tí mo bá jókòó ní òkùnkùn, Olúwa yóò sì jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Praise the Lord.
Hallelujah.
Ohun tí mo fẹ́ ká mú ní ibi tí a kà yẹn ni wípé
What I want us to read where we just read.
ó ṣeé ṣe kí ọ̀tá fẹ́ yọ ènìyàn nígbà tí èèyàn bá wà nínú ìdààmú,
It's possible. Enemies want to rejoice over one when they are in tribulation,
àbí nígbà tí ó bá dàbí òpin fún ènìyàn.
or when it looks as if someone is at their wit end.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yìí ó sọ fún wa wípé
But the word of the Lord says, "Rejoice not against me, O my enemies.
má yọ̀ mí ìwọ ọ̀tá mi. Ó ní bí mo tilẹ̀ ṣubú, èmi ó dìde.
When I fall, I shall rise."
That is pé ohun tí à ń là kọjá ni kì í ṣe òpin.
That is when what we are passing through is not the end.
That is pé ohun tí à ń là kọjá ni a máa sọ̀rọ̀ ẹ̀rí.
That is all we are passing through, we shall testify.
That is pé ohun tí à ń là kọjá ni ó máa padà yọrí sí ẹ̀rí fún wa.
What we are passing through shall turn to testimony for us.
Mo gbàdúrà lórúkọ Olúwa.
I pray for us in the name of the Lord.
Tí a bá rí ẹnikẹ́ni tí ó ń la làásìgbò kọjá,
If there are anyone passing through storms,
agbára àjíǹde,
the power of resurrection,
agbára tí ó jí Jésù dìde kúrò ní ipò òkú ní ọjọ́ kẹta,
power that resurrected Christ from the tomb on the third day,
lórúkọ Jésù ó mú làásìgbò náà kúrò lọ́nà.
it shall take away the tribulations away.
Kò ní fi ṣe ohun tí òun là kọjá.
It doesn't have to do with what you are passing through.
Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni wípé ìwọ yóò lu àlùyọ.
But what I just know is, you shall have a breakthrough.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
A ó pe ní orúkọ Jésù bàbá mi o.
We'll call the name of the Lord and say, "My Father."
A ó pe agbára àjíǹde ní ìgbà mẹ́ta.
And say the power of resurrection three times.
Gbẹ orísun ìṣòro mi.
Let the source of my problem dry up.
By the power of resurrection.
Nípa agbára àjíǹde.
Ẹ jẹ́ á sọ di àdúrà.
Let's open our mouth and pray.
Orúkọ Jésù bàbá mi o.
In the name of Jesus, my Father.
Agbára jíǹde.
The power of resurrection.
Agbára jíǹde.
Power of resurrection.
Agbára jíǹde.
Power of resurrection.
Gbẹ orísun ìkorò nínú ayé mi.
Let the source of bitterness dry up.
Gbẹ orísun ìkorò nínú ayé mi.
The source of bitterness, the power of resurrection.
Agbára jíǹde. Gbẹ orísun ìkorò. Gbẹ orísun ìkorò.
Let the source of bitterness, let it dry up in my life.
Gbẹ orísun ìkorò. Gbẹ orísun ìkorò nínú ayé mi.
Let it dry up in my life.
Ìwọ orísun ìkorò nínú ayé mi.
You sources of bitterness, dry up by the power of resurrection.
Ó yá gbẹ nípa agbára jíǹde. Nípa agbára jíǹde.
By the power of resurrection.
Orísun ìkorò máa gbẹ.
Let it dry up, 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 dry up.
Gbẹ, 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 gbẹ. Orúkọ Jésù ní a gbàdúrà.
In Jesus' name, our Lord.
Ìkóríta tí Ọ̀tá mi ti fẹ́ ṣe yẹ̀yẹ́ mi.
At the point where my enemies wants to rejoice over me.
Olúwa, sọ di ìkórìtà ayẹyẹ mi.
Lord, let it be a point of my celebration.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ìkórìtà tí ọ̀tá ti fẹ́ ṣe yẹ̀yẹ́ mi.
At the point where my enemies want to rejoice over me.
Olúwa, sọ di ìkórìtà ayẹyẹ mi.
Let it be a point of celebration.
Ẹ̀mí Mímọ́, jẹ́ kó di ìkórìtà ayẹyẹ mi.
The point of celebration.
Ní ìkórìtà tí ọ̀tá ti fẹ́ ṣe yẹ̀yẹ́ mi.
At the point where they want to rejoice over me.
Olúwa, sọ di ìkórìtà ayẹyẹ mi.
Let it be a point where they
Olúwa, sọ di ìkórìtà ayẹyẹ mi.
Let it be a point where they
Olúwa, sọ di ìkórìtà ayẹyẹ mi.
Let them celebrate.
Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Olúwa, ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́
Lord, that incident that destroys one's joy,
tó lè mú kí ọ̀tá ó yọ̀ mí nínú oṣù yìí.
that will make my enemies rejoice over me.
Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
Lord, do not let it happen to me.
Olúwa, má jẹ́ ó yálé mi.
Lord, do not let it locate me.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ tó lè mú kí ọ̀tá ó ṣe yẹ̀yẹ́ mi.
That incident that that will make my enemies rejoice against me.
Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
Do not let it Do not let it locate
Olúwa, má jẹ́ ó yálé mi. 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 Ẹ̀mí Mímọ́ o, má jẹ́ ó yálé mi. Orúkọ Jésù ni a gba àdúrà.
In Jesus' name, our Lord.
Ogun abẹ́ aṣọ tó wà ní ayé mi
That secret battles in my life
tí mi ò lè bá ẹnikẹ́ni sọ,
that I cannot share with anyone,
tó ń gbowó lọ́wọ́ mi ní ìgbà gbogbo.
that has turned to liability in my end.
Agbára orí òkè wákàtí ìtúsílẹ̀.
The power on the mountain of hour of deliverance.
Gbé mi.
Swallow them up.
Tí ẹ bá sọ àdúrà ẹ máa pariwo gbé mi.
You will shout, swallow them up.
Agbára orí òkè wákàtí ìtúsílẹ̀.
The power on the mountain of hour of deliverance.
Gbé mi, gbé mi. Ó yá, ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
In the name
Bàbá mi o, ogun abẹ́ aṣọ tó wà nínú ayé mi tí mi ò lè bẹ́nikẹ́ni sọ, tó ń gbowó lọ́wọ́ mi ní ìgbà gbogbo.
I cannot share with anyone. That has turned to liability in my end.
Agbára orí òkè wákàtí ìtúsílẹ̀. Gbé mi, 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 gbé mi. Ọ̀họ́. Olúwa, jẹ́ kí agbára orí òkè wákàtí ìtúsílẹ̀ ó gbé mi. Máa gbé mi, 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 máa gbé mi. Orúkọ Jésù ni a gbàdúrà.
In Jesus' name, our Lord.
Iná wá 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 kó jó wọn run. Iná wá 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 kó jó wọn run. Ogun tí mo jà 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 tí ò ṣẹ. Iná wá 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 kó jó wọn run. Iná wá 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 kó jó wọn run. Iná wá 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 kó jó wọn run. Ogun tí mo jà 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 tí ò ṣẹ. Iná wá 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 kó jó wọn run. Iná wá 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 kó jó wọn run. Iná wá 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 kó jó wọn run. Ogun tí mo jà jà tí ò ṣẹ. Iná wá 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 kó jó wọn run. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Ha! Iná, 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 iná. Iná wá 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 kó jó wọn run. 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 Iná wá wá wá. Amen. Ọfà ọ̀gànjọ́ òru
Arrow of the night
tó wọlé sí àgọ́ ara mi,
that entered into my life,
tó ń dààmú ọ̀sán mi,
troubling my day, Come out by fire.
bá iná jáde lára mi. Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ọfà ọ̀gànjọ́ òru lára mi tí ó ń dààmú ọ̀sán mi, bá iná jáde.
Arrow of the night in my life, troubling my day,
Aha. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde lára mi. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Ọfà ọ̀gànjọ́ òru tó wọlé sí mi lára, tó ń ṣe lòdì sí ọ̀sán mi.
Arrow of the night, against my day, Out by fire.
Wọ́n yá, bá iná jáde. Bá iná jáde.
Out by fire.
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 Orúkọ Jésù ní a gbàdúrà.
In Jesus' name, our Lord.
Ìyanu tó ń fagilé ìtìjú.
Miracle that cancels shame.
Ó ní ọ̀tá mi má yọ̀ mí.
Rejoice not over me.
Bí mo bá ṣubú, màá dìde.
When I fall, I shall rise.
Tí ènìyàn bá ṣubú, ìtìjú ni.
When a man fall, it is shameful.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ìyanu tó ń fagilé ìtìjú.
That miracles that cancel shame.
Agbára jíǹde Kristi.
Power of the resurrection of Christ.
Gbé fún mi.
Give them to me.
Gbé fún mi.
Give them to me.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name My Father.
Bàbá mi o. Ìyanu tó ń fagilé ìtìjú.
Miracles that
Agbára jíǹde ti Kristi. Ó yá, gbé fún mi. Gbé fún mi. Gbé fún ìdílé mi. Gbé fún ìdílé mi. Ìyanu tó ń fagilé ìtìjú. Agbára jíǹde ti Kristi. Gbé fún mi. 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 Orúkọ Jésù ní a gbàdúrà.
And Jesus
Olúwa, jẹ́ ìmọ́lẹ̀ mi ní gbogbo ọ̀nà.
Lord, be my light in all ways.
Olúwa, jẹ́ ìmọ́lẹ̀ mi.
Lord, be my light.
Jẹ́ ìmọ́lẹ̀ ìdílé mi.
Be my family light.
Ó yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o. Olúwa, jẹ́ ìmọ́lẹ̀ mi.
Lord, be my light.
Jẹ́ ìmọ́lẹ̀ fún ìdílé mi ní gbogbo ọ̀nà.
Be my family's light.
Ní gbogbo ọ̀nà. Olúwa, jẹ́ ìmọ́lẹ̀ mi.
In all ways.
Olúwa, jẹ́ ìmọ́lẹ̀ ìdílé mi.
Lord, be my light.
Olúwa, jẹ́ ìmọ́lẹ̀ mi.
Be my family's light.
Wá láṣẹ ọ̀run Jésù Olúwa wa.
And Jesus' name, our Lord.
Bí àmín rẹ bá lè dún ní ẹ̀ẹ̀mẹ́ta.
If your amen is in threefold,
Àti ìwọ àti ìdílé rẹ.
you and your family,
Àti ìwọ àti àwọn ọmọ rẹ.
you and your children,
Lórúkọ Jésù láti òní yìí lọ.
in the name of the Lord from today,
Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ fún yín.
the Lord shall be your light.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣé olóore. Ẹ ṣé olóore. Ẹ ò gbà Sátánì láyè láti báyé mi jẹ́. Ẹ ṣé olóore.
Ẹ ṣé olóore.
Olóore mi, ẹ ṣé.
Ẹ ṣé
Olóore. Ẹ ò gbà Sátánì láyè
láti bá ayé mi jẹ́.
Mo ní ẹ ṣé olóore. Ẹ ṣé olóore. Ẹ ò gbà Sátánì láyè láti báyé mi jẹ́. Ẹ ṣé olóore.
Ẹ ṣé olóore.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Alágbára, dúpẹ́ lọ́wọ́ rẹ ní àṣálẹ́ yìí
Almighty God, we thank you tonight
fún àánú tí a tún rí gbà
for the mercy we have obtained once again
láti rí àjíǹde ti ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà.
witness this year's Easter joyfully and in peace.
A wí pé ògo ni forúkọ rẹ.
Hallelujah.
We say glory be to your name.
Àti dé ní àṣálẹ́ yìí, Olúwa darapọ̀ mọ́ wa.
We have come tonight. Lord, come in with us
Bí a ti ń lọ nínú ètò àdúrà yìí, ilẹ̀kùn àánú ó yá kó ṣí fún wa.
as we go in this prayer meeting. The doors of mercy, let it be opened unto us.
Olúwa fi àánú gbọ́ ẹ̀bẹ̀ àdúrà wa.
Hearken unto our prayers by your mercy.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Lórúkọ Jésù.
Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ. Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ. Èṣù ṣe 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 lórí Jésù kò lọ. Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ. Bó ṣe wà lọ.
Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ.
Bó ṣe wà lọ.
Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ.
Èṣù ṣe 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 lórí Jésù kò lọ.
Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ.
Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ. Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ. Èṣù ṣe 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 lórí Jésù. Ó mọ̀ wọ́n lọ. Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ. Bó ṣe wà lọ.
Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ.
Bó ṣe wà lọ.
Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ.
Èṣù ṣe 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 lórí Jésù.
Ayé mi ṣì máa dára jù bó ṣe wà lọ.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá bàbá o.
Èmi yóò gbé ọ̀gá.
Bàbá mi o.
Ọlọ́run alágbára.
Alágbára o.
Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá o.
Èmi yóò gbé ọ̀gá.
Bàbá mi o.
Ọlọ́run
Alágbára. Alágbára.
Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá o.
Èmi yóò gbé ọ̀gá.
Ayérayé o.
Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our worship be acceptable.
À ń gbàdúrà láti inú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10 rẹ̀.
We are praying from book of Philippians chapter 3 and verse 10.
Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10 rẹ̀.
Philippians 3 and verse 10.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé
Word of God says
kí èmi kí ó lè mọ̀
that I may know him
àti agbára àjíǹde rẹ̀
and the power of his resurrection
àti alábàápín nínú ìyà rẹ̀,
and the fellowship of his suffering,
Nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀.
Being made conformable unto his death.
Ẹnìkan kó tún bá mi ka ọ̀rọ̀ yẹn, ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10.
Kí èmi kí ó lè mọ̀ ọ́.
Kí èmi kí ó lè mọ̀ ọ́.
Àti agbára àjíǹde rẹ̀.
Àti agbára àjíǹde rẹ̀.
Àti alábàápín nínú ìyà rẹ̀.
Àti alábàápín nínú ìyà rẹ̀.
Nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀.
Nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀.
Being made conformable unto his death.
Ọ̀rọ̀ Pọ́ọ̀lù àpọ́stélì rèé.
This was the word of Paul the apostle.
Ẹni tó ti ń bá Ọlọ́run rìn fún ìgbà tó pẹ́.
A man who has been journeying with God for a long time.
Ó ti wà nínú àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run fún ìgbà pípẹ́.
He's been in prayer and he's been fervent with the word.
Ṣùgbọ́n nígbà tó tó ìkóríta kan, ẹ̀bẹ̀ rẹ̀, igbe rẹ̀, òun náà ni pé kí èmi kí ó lè mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ̀.
But at a point in time, his outcry, his cry was that I may know him and the power of his resurrection.
À ń ṣiṣẹ́ lórí àkórí tí mo pè ní agbára àjíǹde.
Or what I've titled the power of resurrection.
O ti mọ Ọlọ́run sí Ọlọ́run ìyanu.
You've known God to be a miracle working God.
O ti mọ Ọlọ́run sí Ọlọ́run olùwòsàn.
You've known him to be the God that heals.
O ti rí lójú iṣẹ́ lọ́nà kan tàbí òmíràn.
You've seen him at work one way or the other.
Ṣùgbọ́n ó máa mọ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run àjíǹde báyìí.
But you will know him as the God, the resurrection power.
Tóró máa rí agbára àjíǹde yẹn lójú iṣẹ́.
Because you are going to see that resurrection power at work.
Igbe Pọ́ọ̀lù náà ni pé kí òun kí ó lè mọ̀ ọ́
The cry of Paul was that he may know him
àti agbára àjíǹde rẹ̀.
and the power of his resurrection.
Tí a bá ń sọ̀rọ̀ nípa agbára àjíǹde, à ń sọ̀rọ̀ nípa agbára tó ń wá ohun tó sọnù rí.
Talking about the power of resurrection, We are talking about the power that locates that which was lost.
Tí a bá ń sọ̀rọ̀ nípa agbára àjíǹde, à ń sọ nípa agbára tó ń sọ ohun tó ti kú di ààyè.
Talking about the power of resurrection, We are talking about the power that revives that which has been dead.
Tí a bá ń sọ̀rọ̀ nípa agbára àjíǹde,
Talking about the power of resurrection,
à ń sọ nípa agbára tó ń mú rírí jáde nínú àìrí.
We are talking about the power that brings out the seen from the unseen.
Tí a bá ń sọ nípa agbára àjíǹde, à ń sọ nípa agbára ìṣẹ́gun,
Talking about the power of resurrection, We are talking about the power of victory.
agbára tó borí èṣù,
The power that overcame the devil.
agbára tó borí ìpinnu ọ̀tá.
The power that overcame the plans of the enemy.
Tá a bá ń sọ̀rọ̀ nípa agbára àjíǹde,
Talking about the power of resurrection,
à ń sọ nípa agbára tó ń dá èémí padà sínú ènìyàn,
We are talking about the power that restores breath into man.
agbára tó ń sọ òkú di alààyè,
The power that revives the dead.
agbára tó ń tún ayé ènìyàn ṣe.
The power that repairs a man's life.
Agbára náà la fẹ́ lọ ké sí lónìí.
It is that power we want to cry unto God for today.
Nínú ìwé Jòhánù orí 11,
In John's Gospel chapter 11,
a kà nípa ọ̀rẹ́ Jésù
we read about the friend of Jesus
tí ó ṣe àìsàn dé ojú ikú.
who fell sick unto death.
Wọ́n ń porúkọ rẹ̀ ní Lásárù.
He is called Lazarus.
Ó fẹ́ràn arákùnrin yìí.
This was a man loved by our Lord Jesus Christ.
Ṣùgbọ́n lójijì ló ṣe àìsàn.
Suddenly he fell sick.
Ó ṣe àìsàn yẹn dé ojú ikú.
He fell sick unto death.
Ó ṣe àìsàn yẹn dé ojú ikú.
He fell sick unto death.
Jésù sì fi hàn níbẹ̀ pé òun ní agbára lórí ikú àti ìyè.
And Jesus revealed that he has power over death and life.
Ọlọ́run wá jẹ́ Ọlọ́run alágbára.
Our God is a powerful God.
A máa fúnni ní ìyè.
He giveth life.
Ó dẹ̀ ṣe àfihàn yẹn nínú ayé Lásárù.
And he gave that revelation in the life of Lazarus.
Mo fẹ́ kí ẹnìkan kó bá mi ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn láti ẹsẹ̀ 6.
I'd like someone to read that word from verse 6.
Ẹ bá mi kà á láti ẹsẹ̀ 6.
Nítorí náà, nígbà tí ó gbọ́ pé
Nítorí náà, nígbà tí ó gbọ́ pé ara rẹ̀ kò dá.
ara rẹ̀ kò dá, Ó gbé ijọ́ 2 sí níbì kan.
Ibi tí wọ́n ń kà fún wa yẹn ní ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 6, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 6 yẹn.
John 11 and verse 6.
Nítorí náà, nígbà tí ó ti gbọ́ pé
Nítorí náà, nígbà tí ó ti gbọ́ pé ara Lásárù kò dá,
ara rẹ̀ kò dá, ó gbé ijọ́ 2 sí níbì kan náà tí ó gbé wà.
ó gbé ijọ́ 2 sí níbì kan náà tí ó gbé wà.
Ǹjẹ́ lẹ́yìn èyí ló wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ jẹ́ kí a tún padà lọ sí Jùdíà.
Lẹ́yìn èyí, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ jẹ́ á padà lọ sí Jùdíà.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Rábì, lọ́ọ́lọ́ yìí ni àwọn Júù wá ọ̀nà àti sọ ọ́ ní òkúta.
Yes. Bẹ́ẹ̀ni.
Ìwọ sì tún padà lọ síbẹ̀. Jésù dáhùn pé wákàtí 12 Ń bẹ nínú ọ̀sán kan.
Torí àkókò wa.
Because of our time,
Ó yẹ kí Jésù lọ síbẹ̀, ó tún lo ọjọ́ 2 sí i.
He ought to go by about 2 days.
Ó wá sọ fún ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní ẹ jẹ́ ká lọ jí ọ̀rẹ́ wa.
He said, "Let us go and wake our friend, for he sleepeth."
Torí pé ó sùn.
Nígbà náà ni Jésù tún kérora nínú ara rẹ̀.
Jésù kérora nínú ara rẹ̀.
Cried out of himself.
Ó wá sí ibojì.
Ó sì jẹ́ ihò.
Yes.
A sì gbé òkúta lé ẹnu rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Jésù wí pé, ẹ gbé òkúta náà kúrò.
Jésù wí pé, Ẹ gbé òkúta náà kúrò.
Màtá arábìnrin tí ó kú náà wí fún un pé, Olúwa, ó ti ń rùn nísinsìnyí.
Olúwa, Ó ti ń rùn nísinsìnyí.
Nítorí pé ó di ijọ́ 4 tí ó ti kú.
Nítorí pé Òkú ọjọ́ 4.
A man who was dead for 4 days.
Ọ̀nà tí ń rùn ọjọ́ 4.
He
Ẹ wá fẹ́ ká gbé òkúta kúrò.
I want us to roll off the stone.
Ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀ kó máa sinmi lẹ́sẹ̀ olùgbàlà.
Let's leave it like that. Let him begin to rest under the feet of the
Lásàrù ṣe àìsàn dé ojú ikú.
Lazarus was sick unto death, and that sickness killed him.
Àìsàn yẹn dẹ̀ pa. Èmi ń gbàdúrà fún ẹnìkan.
I pray for somebody.
Bí a ti ń rìnrìn àjò ọdún yìí lọ, àìsàn tó ń dojú ikú tó ń pani lójijì.
In our journey in this year, The sickness that kills a man at the point of death,
Irú àìsàn bẹ́ẹ̀ kò ní ya ọ̀dọ̀ rẹ o.
such will not locate you.
Jésù wí fún un pé, èmi kò tí wí fún ọ pé, bí ìwọ bá gbàgbọ́, ìwọ rí ògo Ọlọ́run.
Jésù wí fún pé, èmi ò ti wí fún ọ pé, tó bá gbàgbọ́, ó rí ògo Ọlọ́run.
Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí.
Nígbà náà, wọ́n wá gbé òkúta náà kúrò. Bẹ́ẹ̀ ni.
Jésù gbé ojú rẹ̀ sókè.
Ó gbé ojú rẹ̀ sókè.
Ó sì wí pé, Bàbá, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ó wí pé, Bàbá. Èyí yẹn tá a bá ti ń gbàdúrà tí máa sọ pé bàbá mi o.
That's why when we pray, I say we should shout, "My Father."
Bí bàbá wa Jésù ti máa ń gbàdúrà nìyẹn.
That was how our Father Jesus used to pray.
Bí Olúwa wa ti ń gbàdúrà nìyẹn.
Our Lord used to pray like that.
There was a relationship
Ìbájọṣepọ̀ wà láàrin àti bàbá nígbà tó wà ní ilẹ̀ ayé.
between him and the Father while he was on the earth. So anytime he wants to pray, we say, "Father."
Nígbàkúgbà tó bá fẹ́ gbàdúrà ní bàbá.
Torí àwa náà ní bàbá la ṣe máa ń sọ pé bàbá mi o.
It is because we have a father, that's why we say my father.
Ẹnìkan pariwo pé bàbá mi o.
Bàbá mi o.
Ó gbé ojú sókè, ó ní bàbá.
He lifted his hands Father.
Yes.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ ti èmi.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ gbọ́ ti èmi.
Èmi sì mọ̀ pé ìwọ a máa gbọ́ ti èmi nígbà gbogbo.
Èmi sì mọ̀ pé ìwọ máa gbọ́ ti èmi nígbà gbogbo.
Ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ lè rán mi.
Nítorí ìjọ ènìyàn yìí. Bẹ́ẹ̀ ni. Ìwọ ló rán mi.
Nígbà tó sì wí bẹ́ẹ̀ tán, ó kígbe lóhùn rárá pé, Lásárù, jáde wá.
Nígbà tó wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní òun rárá pé, Lásárù, Jáde wá.
Ẹni tí ó kú náà sì jáde wá.
Ẹni tó kú náà sì jáde wá.
Tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀.
Bíbélì wípé a fi aṣọ òkú dì í tọwọ́ tẹsẹ̀.
A sì fi gèlè dì í lójú.
Mo kéde, mo pàṣẹ.
I declare and declare.
Gbogbo aṣọ òkùnkùn tí wọ́n fi di ayé rẹ̀ mọ́ ojú kan náà.
Every demonic garment that has held you bound on the spot.
Agbára àjíǹde já kúrò lára rẹ̀.
The power of resurrection destroyed from your body.
Òkú ọjọ́ 4 dẹ̀ dìde.
A man was there for 4 days, rose again.
Wọ́n bó ṣe dín yẹn náà ló ṣe dìde.
He rose the same way he was started.
Jésù tún wá sọ̀rọ̀ àṣẹ kejì.
Jesus released the second Lose it.
Ó ní ẹ tú sílẹ̀. Yes.
Jésù wí fún wọn pé, ẹ tú Ẹ sì jẹ́ kí ó máa lọ.
Ẹ tú. Ẹ jẹ́ kí ó máa lọ. Níbikíbi tí wọ́n de ayé rẹ̀ mọ́.
Wherever your life has been bound,
Níbikíbi tí wọ́n de iṣẹ́ rẹ̀ mọ́.
wherever your work has been bound,
Agbára àjíǹde á jáde, á tú ọ sílẹ̀ lónìí.
The power of resurrection will be released and it will set you free.
A lọ gbàdúrà nìyẹn, àdúrà 15 la ní láti gbà.
Going into prayer, we have 15
Agbára àjíǹde wá ṣe àánú láyé mi. Lónìí lónìí
Wá ṣe àánú láyé mi.
Agbára àjíǹde
Wá ṣe àánú láyé mi.
Lónìí lónìí
Wá ṣe àánú láyé mi.
Sọ bẹ́ẹ̀.
Agbára àjíǹde wá ṣe àánú láyé mi.
Ṣèyanu, ṣèyanu, ṣèyanu.
Lónìí, wá ṣe àánú láyé mi.
Agbára àjíǹde
Wá ṣe àánú láyé mi. Lónìí, wá ṣe àánú láyé mi.
Fẹ́ kó kọ́kọ́ lọ dúpẹ́ ká tó wọnú àdúrà yẹn lọ.
Like you to stand up before we launch into prayer.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call the name of Jesus once.
Bí Jésù ṣe kígbe, ìwọ náà kígbe.
The same way Jesus shouted, you will My Father,
Bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you.
Torí agbára àjíǹde rẹ yóò dá sí ọ̀rọ̀ mi lónìí.
Because your resurrection power will intervene in my case today.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí agbára àjíǹde rẹ.
O ṣé o.
Thank you, Lord.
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 Torí agbára àjíǹde rẹ yóò dá sí ọ̀rọ̀ ayé mi lónìí.
Because your resurrection You will avail my
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Nínú ìwàásù mi láàárọ̀ yìí,
In our Father and Lord sermons today,
mo ń sọ ìdí méje
he mentioned seven
told them if Jesus did not die,
Bí Jésù ò bá kú, What would have happened?
kí ni ò bá ṣẹlẹ̀? Ìdí tí Jésù ṣe kú lára ẹ̀ náà ni pé ká lè máa rí ìdáríjì gbà.
The reason why Jesus died, one of it was that for us to receive forgiveness.
Ọ̀rọ̀ Olúwa sọ pé ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀ káwa kó lè máa bẹ̀rù rẹ̀.
Forgiveness is that we might
Ìdí tí mo ti fẹ́ ká bẹ̀rẹ̀ àdúrà nìyẹn.
That's what we're going to start prayer.
Àdúrà àkọ́kọ́ rèé.
Here's the first prayer.
Wá orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní agbára àjínde o.
Agbára àjíǹde o.
Resurrection power.
Ṣe àwárí ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi.
Ṣe àwárí ẹ̀ṣẹ̀ àwọn baba
Locate the sins of my
Ṣe àwárí ẹ̀ṣẹ̀ àwọn òbí mi.
Ṣe àwárí ẹ̀ṣẹ̀ àwọn
Locate the sins of my parents.
Àti ẹ̀ṣẹ̀ mi pẹ̀lú.
And my sin as well.
Tó ju ayé mi sínú ìdè.
That has held my life back.
Tó mú ayé mi lójú.
That is affecting my life.
Agbára àjínde.
Resurrection
Ó yá pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Clear the In the name of
Ó yá àdúrà. Jésù. Bàbá mi o.
Bàbá o.
Agbára àjínde o. Ṣàwárí ẹ̀ṣẹ̀ àwọn bàbá ńlá mi. Ṣàwárí ẹ̀ṣẹ̀ àwọn òbí mi. Ṣàwárí ẹ̀ṣẹ̀ ayé mi.
Locate the sins of my life.
Tó ń fún ayé mi lójú.
That is affecting my life.
Agbára àjínde.
Resurrection Clear it.
Ó yá parẹ́. Parẹ́.
Clear it.
Parẹ́.
Clear it.
Parẹ́. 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 Jésù Olúwa wa.
In Jesus' name.
Àdúrà kejì lé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The second prayer call the name of Jesus.
Ogun tí mò ń jà tí ò yé mi.
The battle I am fighting ignorantly.
Àti ogun tó ń jà mí tí ò yé mi.
And that battle that is afflicting me and I don't understand.
Téèyàn bá jagun, ogun á máa jà yìí.
If you are not fighting the battle, the battle is fighting you.
Ogun tó ń jà mí tí ò yé mi.
The battle I am fighting without understanding.
Tí mò ń jà tí ò yé mi.
And that battle that is fighting I don't understand.
Agbára jíǹde.
Resurrection power.
Ó yá kọlù.
Strike it.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Jésù. Bàbá mi o.
My Father.
Ogun tó ń jà mí tí ò yé mi.
The battle that is afflicting me, I don't understand.
Ogun tí mò ń jà tí ò yé mi.
The battle
Agbára jíǹde kọlù.
Resurrection power.
Agbára jíǹde kọlù. Agbára jíǹde kọlù.
Resurrection power. Strike it.
Kọlù.
Strike it.
Kọlù.
Strike it.
Kọlù.
Strike it.
Kọlù.
Strike it.
Jésù Olúwa wa.
In Jesus' Pray the third prayer.
Ẹ gbàdúrà kẹta báyìí. Alágbára òkùnkùn tó ń lo agbára òkùnkùn lé mi lórí.
Every strong power. Using his power over my life.
Agbára jíǹde o.
Power of resurrection.
Ó yá kọlù.
Strike it.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of In the name of My Father.
Jésù. Bàbá mi o. Alágbára òkùnkùn tó ń lo agbára òkùnkùn lé mi lórí.
That strong power. Using his wicked power over me.
Agbára jíǹde o. Ó yá kọlù.
Resurrection power. Strike it.
Ó yá kọlù.
Strike it.
Kọlù.
Strike it.
Kọlù.
Strike it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A máa tún àdúrà kẹrin yẹn gbà ọ́.
We are going to repeat the fourth prayer.
Ọkùnrin kan ló sùn.
A man slept and he was called.
Nọ́mbà pé wọ́n ṣe porúkọ ẹ̀.
As soon as the name was called, he answered, "Oh."
Ló bá dáhùn ooo. Ó dẹ̀ jí.
He rose and he started vomiting.
Ìmídé tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pọ ìgbẹ́ àti ẹ̀jẹ̀ lẹ́nu.
He started vomiting stool and blood from his mouth.
Àti ẹ̀ bá sáré pè.
His auntie called.
Àṣẹ wákàtí ìtúsílẹ̀ nìyẹn.
That house deliverance.
Ọmọ wákàtí ìtúsílẹ̀ làwọn.
That she's a member of house deliverance.
N tó ṣẹlẹ̀ sí àbúrò àwọn rèé.
Here's what happened to the Why not just bring it?
Ní ẹ̀jẹ̀ máa gbé bọ̀. Àwọn ní orí òkè kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ àwọn ti gbé lọ síbẹ̀, ibẹ̀ ló wà.
Taken to a mountain close.
Ó dáa, ẹ jẹ́ ká gbàdúrà sí Àǹtí yẹn dẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì.
Let us pray. She came to church.
Ó gbé omi wá.
She brought the water.
A gbàdúrà sómi yẹn.
We prayed on the water.
Lọ́wọ́ lọ fún ní omi yẹn.
And she went to give that man the water.
Ní gbogbo ohun tó ń bì yẹn tó dákẹ́.
That was when everything stopped.
Ojú àlá náà, ojú àlá ni o.
It was from the
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus was.
Alágbára òkùnkùn
Every wicked power
tó ń lo agbára òkùnkùn lé mi lórí.
Tó ń lo agbára òkùnkùn lé mi lórí.
using
Agbára jíǹde.
Resurrection Strike it.
Ó yá kọlù. Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of
Bàbá mi o. Alágbára òkùnkùn tó ń lo agbára òkùnkùn lé mi lórí.
That is
Ló lé àwọn ọmọ mi lórí.
my children.
Agbára Ọlọ́run kọlù, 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 kọlù. Jésù Olúwa wa.
Jesus.
Ẹ̀ka lẹ́ẹ̀karùn-ún mi ò mẹ́tò mi àdúrà yìí.
This I don't know the recipient of this prayer.
Ibi gíga tó yẹ kí n ti dé láyé.
The The greater height I ought to have attained.
Tí agbára òkùnkùn ilé wa ò jẹ́ kí n dé.
That the powers of darkness of our family
Agbára jíǹde.
Resurrection Take me there.
Gbé mi lọ síbẹ̀. Agbára jíǹde o. Gbé mi lọ síbẹ̀. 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 Jésù Olúwa wa.
Jesus' name we are praying.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ gba eléyìí báyìí.
Pray this one like this.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ògo mi lọ́wọ́ àwọn agbára ìka ilé bàbá mi.
My glory. In the hands of the wicked parts of my father.
Agbára jíǹde lọ gbà jáde wá fún mi.
Release it for me.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of
Orúkọ Jésù.
In the name of
Bàbá mi o, ògo ayé mi lọ́wọ́ àwọn ìka ilé bàbá mi.
The glory of my life. Hands of the wicked parts of my house.
Lọ gbà fún mi.
Go and release it to me. Release it to me.
Gbà fún mi.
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 Release it to me.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wá gba nọ́mbà 8 láyé.
Pray number 8 now.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ògo ìrandíran.
Generational glory.
Ìbùkún ìrandíran.
Generational blessings.
Tí òkùnkùn ò jẹ́ káwọn òbí mi ó rí lò.
That darkness hindered my parents from using.
Tí ọ̀tá ò jẹ́ káwọn bàbá ńlá mi ó rí lò.
That the enemies hindered my forefathers.
Agbára jíǹde o.
Resurrection power.
Ó yá gbà fún mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Release it to me. In the name of Jesus.
Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa ìbùkún ìrandíran.
Generational Generational glory.
Ògo ìrandíran. Tí agbára òkùnkùn jẹ́ kí àwọn bàbá ńlá mi ó rí lò.
That the power of darkness hindered my forefathers from using.
Agbára Ọlọ́run gbà fún mi.
Power of God, Release it to me.
Gbà fún mi. Gbà fún mi. Gbà fún mi.
Release it to me.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Or the name of Jesus once.
Ohun rere tó sọnù nínú ìrìn àjò ayé mi.
Every good thing that I lost in my journey.
Tí ò jẹ́ káyé mi ó so èso mọ́.
That is making my life to a Resurrection power.
Agbára jíǹde. Gbà fún mi.
Release it to me.
Ṣàwárí ẹ̀ gbà fún mi.
Locate it and release it to me.
Ẹ gbàdúrà.
In the name of Jesus. My Father.
Bàbá mi o.
My Father.
Ohun rere tó sọnù nínú ìrìn àjò ayé mi.
Every good thing that I lost in the journey of my life.
Tí ayé mi ò fi so èso mọ́.
That has made my life to be fruitless.
Agbára jíǹde.
Resurrection power.
Ṣàwárí ẹ̀.
Locate it.
Gbà fún mi.
Release it to me.
Ṣàwárí ẹ̀.
Locate it.
Gbà fún mi.
Release it to me.
Ṣàwárí ẹ̀.
Locate it.
Gbà fún mi.
Release it to me.
Ṣàwárí ẹ̀.
Locate it.
Gbà fún mi.
Release it to me.
Ṣàwárí ẹ̀.
Locate it.
Gbà fún mi.
Release it to me.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Nọ́mbà 10.
We are praying the 10th one.
Nọ́mbà 10 yẹn mo fẹ́ kó gbà á lórí pẹpẹ àdúrà rẹ.
Please pray the 10th one on your prayer altar.
Ìwọ pẹpẹ àdúrà mi tó ti ń kú lọ.
You, my prayer altar that is dying.
Ẹja bàbá iná orí pẹpẹ àdúrà mi tó ti ń kú lọ.
The fire on my prayer altar that is dying.
Agbára jíǹde.
Power of resurrection.
Ó yá sọ jí padà.
Revive.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
My Father, the fire on my prayer altar that is going up. Our resurrection. Rekindle it, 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 rekindle it.
Olúwa wa.
In Jesus' name we pray.
Gba nọ́mbà 11 by ẹ̀yà ara mi wo ló ti ń daṣẹ́ sílẹ̀?
Which part of my body is failing?
Ẹ̀yà ara mi wo ló ti wà lójú ikú?
Which part of my body is at the
Agbára jíǹde.
Power of resurrection.
Ó yá sọ́jí.
Revive it.
Ẹ gbàdúrà.
In the name of
Jésù. Bàbá mi o.
My Father.
Ẹ̀yà ara mi wo ló ti ń daṣẹ́ sílẹ̀ lọ?
Which part of my body is dying?
Ẹ̀yà ara mi wo ló ti wà lójú ikú?
Which part of my body is at the bed of death?
Ó yá. Ó yá. Agbára jíǹde. Sọ́jí. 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 Sọ́jí.
Revive it.
Sọ́jí.
Revive it.
Sọ́jí.
Revive it.
Sọ́jí.
Revive it.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
À ń lọ nọ́mbà 12 báyìí.
We're going to pray number 12.
Orí iṣẹ́ rẹ ni mo fẹ́ kó gbà lé.
You pray over the works of hand.
Ìwọ iṣẹ́ Mi tó ti ń kú lọ.
You, the works of my hand that is dying.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Nípa agbára àjíǹde gba ìsọjí.
By the resurrection power, be revived.
Ó yẹ gbàdúrà.
In the name of Jesus. In the name of my Father.
Bàbá mi Iṣẹ́ ọwọ́ mi tó ti ń kú lọ.
The works of my hand that is dying.
Agbára àjíǹde. Ó yá sọ́jì.
Revive it.
Sọ́jì.
Revive it.
Sọ́jì.
Revive it.
Sọ́jì.
Revive it.
Iṣẹ́ mi tó ti ń kú lọ.
My work that is dying.
Agbára àjíǹde.
Power of resurrection.
Sọ́jì.
Revive it.
Sọ́jì.
Revive it.
Sọ́jì.
Revive it.
Sọ́jì.
Revive it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Ẹgbà ilé ẹni tí mi ò lé ogun sí tó ń lé ogun sí mi.
The person I have not sent battle to that is sending to me.
Agbára jíǹde.
Power of resurrection.
Ó yá kọlù.
Strike that person.
Ẹ gbàdúrà.
In the name of Jesus. In the name of my Father.
Ẹni tí mi ò lé ogun tó lé ogun sí mi.
The person I did not send battle to. That is sending battle to me.
Agbára jíǹde o.
Power of resurrection.
Ó yá kọlù.
Strike that person.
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 Kọlù.
Strike the person.
Kọlù.
Strike the person.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Ire ayé mi tó ti lòmí tú àgbò. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Bóyá.
Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde.
Jí wọ́n dìde, bàbá mi jí wọ́n dìde. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Ire ayé mi tó ti lòmí tú àgbò. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde.
Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde.
Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Ire ayé mi tó ti lòmí tú àgbò. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde.
Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde.
Ire ayé mi tó ti lòmí tú àgbò. Bóyá jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Bóyá jí wọ́n dìde, bàbá jí wọ́n dìde. Bàbá jí wọ́n dìde. Bàbá jí wọ́n dìde. Bàbá jí wọ́n dìde. Bàbá jí wọ́n dìde.
Amen.
Ẹ kígbe nọ́mbà 14 là ń lọ yìí. Ah, nọ́mbà 13 là ń lọ yìí.
13 now.
Ẹ sọ fún Ọlọ́run nínú oorun ẹ̀mí tí mo ti ń sùn.
You will tell us to God. In that spiritual slumber I am.
Àti ka Bíbélì wá dìṣòro.
Is it to read the Bible now becomes a great challenge.
Àti gbàdúrà wá dìṣòro.
Prayer now becomes a great challenge.
Ẹlòmíì lè tẹ fóònù látàárọ̀ títí dalẹ́.
Can press the phone from morning to evening.
Ọ̀rọ̀ Ọlọ́run kò rí ká.
Aya, the word of God zero.
From Facebook to YouTube.
Láti Facebook lọ sí YouTube.
Kì í ṣe bọ́rọ̀ Ọlọ́run náà ló tún wò bẹ́ẹ̀.
Not that the person is watching the word of God here.
Ah, ẹ jẹ́ á gbàdúrà.
Ah, let's pray o.
Olúwa, mo ti ń sùn nínú ẹ̀mí.
Ah, Lord, I am sleeping spiritually.
Agbára àjíǹde o.
Power of resurrection.
Ó yá sọ mí jí.
Revive me.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o. Olúwa.
Lord,
Mo ti ń sùn nínú ẹ̀mí.
I am sleeping spiritually.
Agbára àjíǹde.
Resurrection power.
Sọ mí jí.
Revive me.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbogbo agbára rẹ ni kò fi gba nọ́mbà 14 yìí.
Pray verse 14.
Wà ní agbára jíǹde.
Resurrection power.
Tó o bá gbàdúrà iná ló máa dùn mí.
If you do not pray to be patient.
Agbára jíǹde.
Resurrection power.
Ilé bàbá mi yà.
It is time to visit my father's house.
Ohun rere tó yẹ kí n máa fi ṣọlá.
Every good thing I need to be wealthy
Tó wà nínú àtìmọ́lé òkùnkùn.
that is in the prison of darkness.
Gbà jáde fún mi.
Release it out of me. In the name of Jesus. In the name of My Father.
Bàbá mi o. Agbára jíǹde. Ilé bàbá mi yá. Ohun tó yẹ kí n máa fi ṣọlá.
That which I need to be That which I need to glory.
Ohun tó yẹ kí n máa fi ṣògo. Tó wà ní àtìmọ́lé òkùnkùn.
That is in the prison of Release me.
Gbà jáde fún mi. Gbà jáde.
Gbà jáde, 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 gbà jáde. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ á tún àdúrà yẹn gbà.
Let's repeat the prayer.
Àìmọye àwọn ògo tó wà ní satanic bank,
So many glories are in the satanic bank.
tó wà ní satanic prison.
No one in satanic prison.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó bá ń dé ìkóríta yẹn. Gbà jáde fún mi, gbà jáde fún mi, gbà jáde, gbà jáde.
Release to me.
Ohun rere tó yẹ kí n máa fi ṣọlá.
The good things I need to be wealthy.
Tó wà ní àtìmọ́lé òkùnkùn.
That is in the prison of darkness.
Ilé bàbá mi yá.
It is time to be my father.
Agbára jíǹde.
Power of resurrection.
Gbà jáde fún mi.
Release it to me.
Ẹ gbàdúrà.
In the name of
Bàbá mi o. Ohun rere tó yẹ kí n máa fi ṣọlá.
That's what
Tó wà ní àtìmọ́lé òkùnkùn. Agbára jíǹde. Gbà fún mi. Gbà jáde fún mi. Gbà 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 fún mi. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
The last prayer point number 15.
Kókó àdúrà tó kẹ́yìn.
Ìwọ ló máa wá rán agbára àjíǹde níṣẹ́.
Send the power of resurrection on earth.
Ibo ló fẹ́ kó lọ?
Where do you want it to go?
Ṣé inú iṣẹ́ rẹ ni?
Is it in your workshop?
Ṣé nínú àgọ́ ara rẹ ni?
In your body?
Inú ayé àwọn ọmọ rẹ ni?
In the life of your children?
Inú ìgbéyàwó rẹ ni?
Is it in your marriage?
Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call on Jesus once.
Agbára àjíǹde o.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́ nínú ìgbéyàwó mi.
I want to see you at work in my marriage.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́ nínú ayé ọmọ mi.
I want to see you at work in my children's I want to see you at work over all my endeavors.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́ lórí gbogbo àdáwọ́lé mi. Wà á bẹ̀rẹ̀ sí ní ràn mí ṣẹ́. Ó yá àdúrà. Bàbá mi o. Agbára jíǹde o.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Nínú ayé mi.
In my life.
Nínú ìgbéyàwó mi.
In my marriage.
Agbára jíǹde o.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
See you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Nínú ìgbéyàwó mi.
In my marriage.
Níbi iṣẹ́ mi.
In my place of work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ.
I want to see you.
Mo fẹ́ rí ọ.
I want to see you.
Mo fẹ́ rí ọ.
I want to see you.
Mo fẹ́ rí ọ.
I want to see you.
Ẹ máa gbàdúrà yẹn mo fẹ́ rí ọ
Pray, pray. I want to see you at work.
Nínú àgọ́ ara mi.
In my body.
Ẹ gbàdúrà.
Pray.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde o.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Nínú ìgbéyàwó mi.
In my marriage.
Agbára jíǹde o.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Bóyá ó yá gbàdúrà yẹn dáadáa.
Pray, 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 pray.
Dáadáa.
Pray.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Máa rán agbára yìí jáde.
Send the power out.
Agbára jíǹde.
Resurrection power.
Nínú ìgbéyàwó mi.
In my marriage.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Lójú àlá mi.
In my dream.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Lórí ẹ̀kọ́ àwọn ọmọ mi.
In my children's academy.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Ní ọ́fíìsì mi.
In my office.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Agbára jíǹde.
Resurrection power.
Níbi tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dù mí.
Where I am being deprived of my right.
Mo fẹ́ rí ọ lójú iṣẹ́.
I want to see you at work.
Oyá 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 máa rán níṣẹ́. Ìnàríàmọ̀ sàkánda ní mo sòkòrìà. Èkéńdéríàndàlíàmọ̀ sòkòrìàmà. Àndàyérí mo sòkòrìàmà. Lórí fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord is on the Spirit, Now I make a declaration.
Mo kéde, mo pàṣẹ. Ohun rere gbogbo tó sọnù nínú ìrìn àjò rẹ.
Thing that you have lost in your journey.
Tí ayé rẹ ò fi so èso mọ́.
May the life to be fruitless.
Lónìí agbára jíǹde ṣàwárí rẹ̀.
The power of resurrection located.
Ohun rere tó yẹ kó máa fi ṣọlá, kó máa fi ṣògo.
Every good thing you need to be worthy and
Tó wà ní àtìmọ́lé òkùnkùn.
that is in the courtroom and the prison.
Agbára jíǹde pè jáde.
The power of resurrection, call it forth.
Tàbárí ẹ̀yà ara ẹnikẹ́ni tó ti wà lójú ikú.
Any part of anyone's body at the point of death.
Mo rán agbára jíǹde sínú àgọ́ ara yẹn.
Send the power of resurrection to that body.
Ó yá, ìwọ ẹ̀yà ara náà, ó yá, gbàgbára ìsọjí.
That part of the body receive the resurrection power.
Ibi gbogbo tó ti rán agbára jíǹde lọ sí.
Wherever you have sent the resurrection power, you shall see it at work.
Ó máa rí lójú iṣẹ́. Nínú ìgbéyàwó rẹ̀, wàá rí lójú iṣẹ́.
In your marriage, you see it in action.
Níbi iṣẹ́ rẹ̀, wàá rí lójú iṣẹ́.
In your place of work, you see it in action.
Nínú ayé ọkọ aya rẹ̀, wàá rí lójú iṣẹ́.
In your wife's life, you see it in action.
Agbára jíǹde yóò gba ẹ̀tọ́ rẹ̀ fún ọ.
Power of resurrection will receive your benefit for you.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín lórúkọ Jésù. Ẹ gbé omi jáde.
Bring out your water.
Óyá óyá.
Àwa olómi àdúrà.
Àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà.
Ṣeun rere.
Àwa olómi àdúrà.
Àmọ́ra wa,
Ẹ wo bá ṣe fomi àdúrà. Ṣeun rere. Sọ bẹ́ẹ̀.
Àwa olómi àdúrà.
Àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà. Ṣeun rere. Jésù olómi ìyèrè o.
Omi ìyè, ìyèrè o, omi ìyè.
Jésù olómi ìyèrè o.
Omi ìyè,
Iye.
ìyèrè o, omi ìyè.
A gbé omi sókè sí Ọlọ́run.
We lift up this water to God
A pe agbára jíǹde sínú rẹ̀.
and we call the resurrection power into it.
Ó yá, wọnú àwọn omi lọ.
Enter into this water.
A pe agbára Ọlọ́run tí í ṣe agbára jíǹde sínú àwọn omi yìí.
Call the power of God, which is the resurrection power, into this water.
Ó yá, wọnú rẹ̀ lọ.
Let it enter.
Omi di omi agbára.
Water become the water of power.
Omi di omi ìyanu.
Let it become the water of miracle.
Ògo ni forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
Let's share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
The grace of our Lord Jesus Christ, the love of God, the communion of the Holy Spirit, rest and abide with us from now on and forevermore.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kó sọ̀kalẹ̀. Kó máa bá wa gbé láti ìsinyìí lọ àti títí láéláé.
Amen.
Àmín.
Amen.
Àmín. Àmín ní orúkọ Jésù.
Amen. In Jesus' name.
Hallelujah méje.
Seven hallelujah. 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 Hallelujah.
Pariwo fáàyà.
Shout
Happy Easter.
Happy Easter.